Erin ńlá tún ti wó láàrin àwọn ọba ńlá ilẹ̀ Yorùbá pẹ̀lú bí Onígbẹ̀yìn tìlú Ìgbẹ̀yìn tó wà ní agbègbè Mòwe níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Ọwọ́dé, Kábíyèsí Ọba Festus Olúwọlé Mákindé, bí kábíyèsí ṣe wàjà lánàá ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ 14 oṣù kọkànlá tá a wà yìí, ẹni ọdún 85, 85 years of age, ẹni kábíyèsí ẹni ló darapọ̀ mọ́ àwọn baba ńlẹ̀ lọ́nà ọ̀run. Gẹ́gẹ́ bí àwọn ìjòyè kábíyèsí Onígbẹ̀yìn tó ṣe ṣàlàyé fún tẹlifíṣàn Yorùbá Tòótọ́, àwọn ìjòyè náà tí wọ́n ní ká forúkọ bo àwọn láṣìírí nítorí pé wọn kò tíì fún àwọn láṣẹ láti sọ̀rọ̀ lórí ìpapòdà kábíyèsí ní àìsàn tó ní í ṣe pẹ̀lú àgbà ó ti ń ṣe Ọba Festus Olúwọlé Mákindé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ pé àìsàn àgbà náà inú padà rán kábíyèsí lọ bá àwọn bàbá ńlẹ̀ lánàá ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday yìí. Níṣe ni gbogbo inú ààfin Ìgbẹ̀yìn ńṣe ló mà kan gógó, nítorí pé Ọba Festus Mákindé ló fẹ́ dàbí olórí gbogbo ọba tó wà níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Òwòdé. Kódà inú ààfin ẹ̀ ni àwọn agùnbánirọ̀, ìyẹn àwọn NYSC, ni wọ́n máa ń lò láti fi ṣe oríṣiríṣi àwọn ètò àti àwọn ìdánilẹ́kọ̀ọ́ wọn, tó sì jẹ́ pé látìgbà tí kábíyèsí ti papòdà ìní àwọn alákòóso NYSC ni wọ́n ti kéde fún àwọn agùnbánirọ̀ pé kí wọ́n sì fagilé gbogbo àwọn ètò tó bá fẹ́ ṣe náà, nítorí pé àwọn èèyàn ń ṣèdárò Ọba Festus Mákindé. Kódà bí èèyàn bá dé ààfin kábíyèsí látànà tí ìròyìn ìpapòdà kábíyèsí ti dé síta, níṣẹ́ lọ́pọ̀ èèyàn ẹni wọ́n ń ya náà ń tú kẹ̀kẹ́ tó ń tú kẹ̀kẹ́ jáde nínú ààfin náà, tó sì jẹ́ wípé ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń lọ sínú ààfin náà láti bá àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ kábíyèsí láti bá wọn kẹ́dùn ìpapòdà, tó sì jẹ́ wípé àwọn aráàlú náà, pàápàá àwọn àjòyè, wọ́n ti bẹ̀rẹ̀ àwọn ètùtù àtàwọn orò tí wọ́n máa ń ṣe fún àwọn ọba bí wọ́n bá ti wàjà bẹ́ẹ̀.